Ẹ fura o, àrùn tí wọ́n ń kó lára ẹranko ti wọ̀lú Èkó. Ìjọba ìpínlẹ̀ Èkó ti sọ pé gbogbo ẹranko mẹ́fẹ̀ẹ̀fà táwọn ṣàkíyèsí pé wọ́n lárùn kan tó máa ń wà lára ẹranko tó sì lè ran èèyàn pàápàá, anthrax, lágbègbè Agége àti Lagos Island làwọn ti fọwọ́ òfin gbà kúrò lọ́wọ́ àwọn tó ní wọ́n, táwọn sì ti dáná sun wọ́n deérú. Lẹ́yìn náà làwọn ṣẹ̀ṣẹ̀ wáá rì wọ́n mọ́nú ilẹ̀ kí àrùn anthrax tó wà lára àwọn ẹranko náà má bàa tún tàn ká kó sì ran àwọn ará olùgbé ìpínlẹ̀ Èkó. Àrùn anthrax náà ni wọ́n sọ pé béèyàn bá kó o lára ẹranko, ó ṣeé ṣe kó ṣekú pààyàn láìpẹ́ ọjọ́. Abilékọ Ọlátòkùnbọ̀ Emokpae, tí í ṣe akọ̀wé àgbà ẹ̀ka iléeṣẹ́ tó ń rí sọ́rọ̀ ohun ọ̀gbìn nílùú Èkó ló sọ̀rọ̀ yìí di mímọ̀ lọ́jọ́ Àìkú Sannde, 30 oṣù keje ọdún 2023 yìí. Aláròye gbọ́ pé àwọn àgbègbè Agége àti Lagos Island ni wọ́n ti kọ́kọ́ kófìrí àwọn ẹranko tí wọ́n lò lárùn anthrax náà lára. Àwọn alákòóso àjọ tó ń rí sọ́rọ̀ àjàkálẹ̀ àrùn lórílẹ̀‐èdè yìí, Nigeria Centre for Disease Control (NCDC), ló ti kọ́kọ́ fìdí àrùn náà múlẹ̀ pé ó ti bẹ́ sílẹ̀ láwọn ìpínlẹ̀ bíi Niger àti Plateau, tí ìlú Èkó sì jẹ́ ìpínlẹ̀ kẹta tí wọ́n ti máa kéde rẹ̀ pé káwọn èèyàn ṣọ́ra fún jíjẹ ẹran tó bá ń ṣàìsàn lọ́wọ́ tàbí tí kò bá gbádùn rárá. Akọ̀wé ọ̀hún ní kò tí ì sí ìṣẹ̀lẹ̀ pé àwọn kan ti kó àrùn náà látara ẹranko látìgbà tá a ti kéde pé àrùn anthrax náà ti wọ̀lú Èkó. Bẹ́ẹ̀ làwọn dókítà wa gbogbo kò tí ì fi tó wa létí pé àwọn ń ṣètọ́jú àwọn ẹni tó lárùn náà lọ́wọ́. Ọlátòkùnbọ̀ rọ àwọn olùgbé ìlú Èkó pé kí wọ́n má ṣe kú ẹnu láti tètè sọ fáwọn aláṣẹ bí wọ́n bá kófìrí ẹni tó ń ṣàìsàn tó ṣàjòjì sí wọn lágbègbè wọn. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ Aláròye Online TV. Jẹ́mi Àbáyọ̀mí ló kà á sétí ìgbọ́ yín.